Tá bá ní ká máa wo industry yìí lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan ló wà nínú industry, ọ̀pọ̀lọpọ̀ òótọ́ ọ̀rọ̀, àwọn òótọ́ kan wà nínú industry tó yẹ pé àwọn tó wà nínú industry yìí wọn láì kan máa sọ ọ́ jáde. Ǹjẹ́ a tiẹ̀ rí ọ̀rọ̀ kan tàbí méjì tó wà nínú industry yìí táwọn èèyàn ò tí ì sọ̀rọ̀ pa, àmọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn, ó máa nice kí wọ́n mọ̀ ń pa ẹ̀ kí wọ́n tó wọlé, kó má di wípé àwọn tẹsẹ̀ bọ́ tán, ó wá di pé kí ni gbogbo eléyìí?
Bẹ́ẹ̀ Nítorí pé kò ń ṣòótọ́ ọ̀rọ̀ ní industry ni. Ìmọ̀ràn ni. Wọ́n tó fẹ́ ṣe fíìmù, mo ò fẹ́ mọ bó ṣe gbọ́n tó. Tó bá yẹ pé fíìmù táwa ṣe ló fẹ́ wá ṣe, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó strong. Bá jọkùn, bá jọbìnrin, gbogbo nǹkan tó wà nílé ayé gangan níta ló wà nínú industry wa. Tó bá ti ń bọ̀, múra 419.
Kó yàn múra 419.
Ẹ pé ó máa bá wọn pàdé ńbẹ̀. 419 wà ní industry wa, tọ́jú lórúkọ.
Tọ́jú lórúkọ.
Ẹ tíṣẹ́ ni láti mọ ni lọ́lẹ̀, tíṣẹ́ wọn lọ́ ti máa jẹ. Fúnra ẹ ló máa wẹ̀ lọ bá wọn, wọn ò ní pè ẹ́. Ìwọ ló fẹ́ ṣe fíìmù, wàá múra wọn dání. Alájìdó wà.
Alákìlẹ̀ pé?
Mọ̀ pé wọn Yorùbá yẹn máa lẹ̀. Alájìdó, aláṣọdó,
Àwọn yẹn.
Alámùdó ló yé yín. Ló bá ṣe fine tó dé, àwọn kan wà.
Wọ́n máa sáré rush ẹ̀.
Káì, ẹ ṣàgbórin Wasiu Ayinde.
Èwo nu wọn?
Tó ṣe ẹ̀ ṣe bá lọ yún yún kó yún, sàrà ni, sàrà ni. Àwọn onísàrà wà tó fẹ́ gba sàrà. Tí wọ́n kéde wọn bá dẹ̀ ń ṣe sàrà, òun náà máa rí sàrà gbà. Bó ṣe dé, ọmọ welcome ẹ̀, wọ́n máa ṣe dáadáa sí ẹ, wọ́n fi two scene fún ẹ, fún ẹ four scene. Ìwọ tó dé lánàá tó sáré ní wàá ṣe two scene, tó tún sáré pì ẹ́ lé máa bọ̀ sí nǹkan tí sáré wàá ṣe four scene. Ọ̀nà ọmọ ọ̀nà àbúrò ilé tó ń ṣe fíìmù o, olùmọ̀ ẹ́ pé wọn ò ṣe lásán.
Máa fúnra.
Táwọn náà bá ní ó yẹ pátá yẹ o, tó bá mọ̀ pé ìfẹ́ máa gba four scene, six scene, seven scene, 10 scene lọ, ó máa yẹ o. Ara wájú yín náà yẹ o. Ìdáyìn ṣe bẹ́ẹ̀ nìkan ló ti ń yẹ pátá, wọ́n ń yẹ lọ́fíìsì náà o. Àwọn director ń yẹ o. Àwọn engineer ń yẹ o kó tó fún yàn ṣẹ́. Ẹ má rí industry kẹ́ ẹ máa dú ẹ. Industry nǹkan kan ló ti ń dóyàn, ń dóyàn ń ta náà. Gbogbo iṣẹ́ ló ti ń dóyàn. Wàá múra yẹn náà dání. Tó bá ní làákàyè, àfi làákàyè sí 419. Tó bá gba ẹ̀wọ̀n nígbà ẹ púpọ̀. Àfi làákàyè sí dídó. Tó bá dó ẹ̀wọ̀n ní dó ẹ púpọ̀. Nǹkan tèmi rí bẹ́ẹ̀ nìyẹn.
Ṣé ẹ kọ́lẹ̀? Wọ́n ní tí èèyàn kan bá wá nísìnyìí, tó bá play conversation yìí, tó bá play recording kan, ọ̀rọ̀ tẹ́ ti sọ for the past 20 years nípa industry yìí, tó wá bẹ̀rẹ̀ sí ní play ẹ̀, kí lẹ rò bóyá ó máa wà nínú voice note yẹn? Ẹ má ẹ ronú sí nǹkan tí mò ń sọ yìí dáadáa.
Kò sí ọ̀kan tó bá wà níbẹ̀ ní ìsọ̀rọ̀ industry láì darí. Ìṣe rí yìí náà mo ṣe rí láti ilẹ̀ mi. Wọn ò bí ẹ́ ń lé olówó wá bọ́ta ká wá láì pọ̀. Àmì ni mò ń jagun fáwọn ọmọ mi, èmi ni mo, èmi nìkan ni àwọn ẹbí mi ń wò lójú. Ókè, èmi kí wọ́n bá ẹ ṣe pèrè ń ṣe. Nígbà tó ti bí nílé lówó, kò mọ̀ pé òun bọ̀ wá fèsì ẹ ni, kò mọ̀ pé òun máa jagun ni. Tó bá jagun, tó bá rówó náà, kò ń ṣe pé o ní luck, wọ́n sùn fún gbèsè ayé ẹ ni. Ìyẹ́ ò ní, bàbá ẹ ò ní, wọ́n máa sáré àti níní. Èmi ti rí industry bẹ́ẹ̀ nígbà tí mo ti dé pé ogun mo wá jà.
Ogun ni ẹ wá.
Nítorí ẹ̀ kò sí nǹkan tó lè gbé lọ́wọ́ mi pa industry. Máa sọ bí mo sọ yìí náà ni máa sọ. Mo èrò sí nǹkan tó fẹ́ ló bá jẹ́ pé torí industry.
Téèyàn máa fi dìyín mú lọ́wọ́ mú lọ́la tó máa sọ wípé Àmùdá ló sọ báyìí.
Kò sí. sí. Kò sí pé mo ti rí industry normal, mo ti rí nǹkan tó máa ṣe nígbà tí fẹ́ sọ̀rọ̀ dídó ń sìn, mo sọ bó dáhùn kan ló wà níbi ọmọ sọ pé àyíyọ́ ni ọ̀ǹdó wọn industry. Mo ṣàlàyé ẹ̀ fún yín bóyá máa ń ṣẹlẹ̀. Kò dẹ̀ ń ṣe industry nǹkan ló ti ń ṣẹlẹ̀. Ó ti yé yín, normal life ni. Ó dé tí mo mọ̀ ẹ́ pé o máa kó mi láṣẹ, fine girl ni ẹ́, o fẹ́ tó, ok, mo máa fún ẹ, máa fún ẹ ní kíní tèmi, wàá fi jẹ lọ, wàá ṣe tán, wàá wo pé à ọdún ní fine boy ń sìn, Ọdún ló máa lò ló ń lọ́dún. Ah, Fẹ́mi ni fine boy ń sin, Fẹ́mi ló ń lọ́dún. Èmi tí mo wá, mo ṣe wàhálà lásán ni. Industry wa dẹ̀kẹ̀rẹ̀, tó bá rí ẹ mọ́, rí ẹ mọ́ nìyẹn. Ó bá tiẹ̀ lọ nìyẹn. Tó bá jẹ́ tó wá bá tó fẹ́ help ẹ, tọ́lọ́run bá ní kó jẹ́ èèyàn dáadáa, èèyàn tí ò rí ẹrù, ó lè ṣe fọ́lọ́run. Tó bá ní òun ò ṣe fọ́lọ́run, òun fẹ́ béèrè nǹkan, tó bá ti ní fílẹ̀, máa lọ kúrò ń bẹ̀, lọ wá lọ́bò míì. Dandan kọ́ ni kó dọ́dọ̀ tiẹ̀ yín wá ní kó máa lọ rojú ẹ̀ kiri pé ó fẹ́ dómi ni mo ṣe kúrò lọ́dọ̀ ẹ̀. Tí yóò bá rí industry, tó bá pàdé ẹ̀ ta pé káwọn dọ̀dọ̀ àwọn tó tí náà bá wọ̀ ẹ̀ ní dóra yín ni. Ètò pé ó di industry wà á ní ẹ ó fẹ́ dómi ni mo ṣe sá kúrò lọ́dọ̀ ẹ̀. Ṣé òkè
Tí ò bá ṣe industry náà.
Gbọ́n certificate ẹ máa lọ sí NNPC, lọ ṣe epo ọ̀hún ní dùn ẹ̀ ń bẹ̀ rí o pè. Àbí kókè máa lọ sí kí ló kọ ẹ̀, oil company, lọ kó certificate ọ̀hún ní dùn ẹ̀ ń bẹ̀. Gbèdì pẹlẹbẹ ẹ gbọ́ ọmọ pẹ gbèdì pẹlẹbẹ kó gbọ́n pẹlẹbẹ kó lọ fi wáṣẹ́ kó tó rí. Mi àfẹ́ ẹ̀ bọ̀. Jẹ́kẹ́ni tó náà tó nídìí tọ́lá ń ṣe dáadáa kó lọ kó tó wá sí ọ̀sẹ̀ kan.
Ó ti ríṣẹ́.
Àgàgà tó bá tún ná pẹpẹ.
Tó ti wá fine.
Tó tún wá fún ẹ, tó ṣe dáadáa, wá yẹ̀yàn kan fún. Bóyá Bí láyé ṣe rí ni, normal thing ni.
Side life ni.
Kí ló dáhùn fine boy yìí, àwọn fine fine boy yẹn, wáyé tó ṣe sáré di star tí wọn kì í pẹ́ tó bá dé wọn máa sáré di star, máa sáré rí wọn. Kò sí wọn tọ́rí lára wọn, fine ara wọn ní pé àmọ́ ẹ̀ fine. Àwọn obìnrin náà ló máa sáré dojú bù pé àwọn dẹ̀ like bọ̀bọ̀ yẹn. Kò tí ì ṣe, kò tí ì àti ọkọ tó special o, kò tí ì ṣe pé àti yẹn fine o, bọ̀ ipò kọ́kọ́ ga, ó sì gbọ́lẹ̀, ó fine, ojú ti wà lára ẹ̀ gá dẹ̀ like bọ̀bọ̀ yẹn o.
Bọ̀ ṣó wá dà?
Ṣó dà táwọn náà like bọ̀bọ̀ yẹn láì tí ì sí, láì tí ì àti ara?
Ṣó dà bọ́ ṣe wá ń treat àwọn obìnrin tó jẹ́ wípé òkè o tó bá ti dá?
Ṣé nǹkan tí mo sọ yẹn, mo sọ pọ́n tìtì èèyàn?
No, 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 no.
Àbẹ́yìn lẹ sọ sí mi lẹ́nu.
Rírà mi kò sọ bẹ́ẹ̀, bọ̀ nǹkan tí mò ń try àti sọ ni wípé ṣé ó dáa bó ṣe ń rí, bó ṣe ń lọ yẹn náà bẹ́ẹ̀?
Nínú industry àbí ilé ayé?
Nínú industry àti nílé ayé, ṣó dáa bẹ́ẹ̀?
Nínú industry àbí ilé ayé?
Nínú industry.
Kò ọ̀ tìtì èèyàn kan bad nínú industry, normal life ni, nǹkan tó wà nínú ayé.
Ah,
Tó bá jẹ́nu ayé lẹ fẹ́ sọ pé ṣé ó dá nílé ayé? Kò dá, kò dá nílé ayé. Tó tí ó bá ṣẹlẹ̀ nílé ayé, kò ní ṣẹlẹ̀ ní industry. Ẹ má pa ọmọ industry, ẹ má pa ọmọ industry. Tí ó bá ṣẹlẹ̀ nínú ayé, táwọn bàbá yẹn ò bá ti máa ṣe ọ̀ ní gbèdé industry.
Ok, kí wá ní ọ̀nà tó tọ́ nísìnyìí?
Ọ̀nà yé ni, ọ̀nà yé ni.
Kí ni ọ̀rọ̀ tó yẹ ká tọ̀? Ok, ọmọ kan fẹ́ wọ industry nísìnyí, àbí ọmọ àǹtí kan fẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ní banking hall nísìnyìí, tó dẹ̀ fine, tí wọ́n ga, tí wọ́n sígbọnlẹ̀, tó dẹ̀ ní gbogbo nǹkan tọ́lọ́run fi ń dá obìnrin pé, àmọ́ tó dẹ̀ jẹ́ wípé ó dẹ̀ ní kinní, ó lọ́pọlọ náà sà, àmọ́ ọ̀gá sọ wípé tí ò bá yẹ ti bí kò lè lọ síwájú.
Ọlọ́run ló ṣèkà fún wa.
Ọlọ́run ló ṣèkà fún wa.
Àwa méjèèjì lọ́lọ́ ṣèkà fún.
Lọ́nà wo?
Ìjọ tọ́lọ́run ti dá ọkùnrin, ó ti dá wàhálà mọ́, ti dá ṣòro mọ́, ó máa ṣiṣẹ́ dọjọ́ alẹ́ ẹ̀ ni, kò ní sinmi. Time tó yẹ kó sinmi tó tọ́mọ, ìgbà yẹn làwọn ọmọ máa mú ìyá lọ London pé àwọn ló lè tọ́mọ, daddy ò lè tọ́mọ. Ó máa wá kú daddy nìkan lé. Daddy tó ti ń ràn yàn ṣẹ́, àwọn àdé tó ń gbé nylon bag, àmọ́ sáré lọ ra oúnjẹ ń sọdá bá ti ìyàwó ẹ ti wà London dẹ̀ níyàwó mi. Ṣé tí rí wàhálà tọkùnrin fèsì títí láì, wàhálà tóbìnrin náà máa fèsì tóun náà máa fi dolówó nìyẹn. Wàhálà tó máa fèsì tó máa fi dolówó nìyẹn. Ẹ mọ bí tọ́lọ̀ ti ṣèkà fáwọn méjì. Ó dá ọkùnrin pé ìwọ wàá ọ̀sùn, ó dá obìnrin pé fine, wàá du ẹ̀.
So ẹni tí ó bá ti kọjú sí bẹ́ẹ̀ yẹn, obìnrin tó bá ti kọjú sí bẹ́ẹ̀ yẹn, tó bá ti wà ní kòríta báyìí, kí ni kó ṣe?
Ẹ ó yẹ.
Ẹ orí.
Àwọn abẹ́rẹ́ sí ní bẹ́ẹ̀. Ìwúrí mi, jọ ṣàánú mi, tèmi sọ́dọ̀ aláàánú mi tí ò ní táàmì láàmú nǹkan kan, tó kàn máa dédé rí mi bí ọmọ ẹ̀. Ẹlẹ́dàá ẹ̀ ló máa bẹ̀. Ẹlẹ́dàá nìkan ló lè ṣàánú ẹ̀. Ẹlẹ́dàá nìkan ló lè ṣàánú ẹ̀. Tó máa sọ pé ọgbọ́n kan kò sọ́gbọ́n náà, ó máa padà lè yẹ ẹ̀ àmọ́ lọ́ta gúgúrú ni.
Ẹlẹ́dàá ẹnìkan ló máa bẹ̀. Tẹ́lẹ̀dẹ́ bá ṣàánú ẹ̀, á kàn tí sáláàánú kan tí ó kà kankan kún. Tó náà bá tún wá mọṣẹ́ níṣẹ́, ìyá kan fi gbogbo nǹkan lẹ̀ fún ni, á dẹ̀ sọ́ déèyàn. Bó bá yẹn sọ yìí náà, kò ń ṣe gbogbo àwọn tó wà lókè lé ní lọ́dọ̀. Àwọn náà ń ṣàánú àwọn kan. Ẹ̀hún náà máa bẹ́lẹ̀ dá ẹ̀ ní. Máa bẹ́lẹ̀ dá ẹ̀ ní. Ọlọ́run ẹgbẹ́ rásà tó fi pé Ọlọ́run ló ṣe kà fún wa.
Let the story swing. African ladies, African ladies, the voice of Africa. African ladies, hey, African ladies, hey, African ladies. Tell your untold story. African ladies, hey. From the first dream